نحن اليوم مع قاعدة جديدة، وهذه القاعدة تقول: لا واجب مع العجز ولا محرم مع الضرورة. قال أهل العلم: هذه القاعدة من أصول الشريعة، من أصول الشريعة. Nínú àwọn ìpìlẹ̀ ìpìlẹ̀ òfin Ọlọ́run Ọba tí sì ṣẹ̀ríà òní kọ́ídà wa. Wa dhalika anna ash-shari'ata al-islamiyya ja'at bil hanafiyyati as-samha, ja'at, wa hadha yadullu ala annahu la taklifa ma'a al-'ajz. فإذا كلف الإنسان ما لا يطيق فأين سمحت هذه الشريعة؟ لذلك قال أهل العلم: قد دل على هذه القاعدة الكتاب والسنة والإجماع. هذه القاعدة من أصول الشريعة. وذلك جاءت بالحنفية السمحة. وقد دل الكتاب والسنة والإجماع على هذه القاعدة. ومن الكتاب قول الله جل قول الله تعالى: لا يكلف الله نفسا ومنها أيضا: ويضع عنهم إصرهم والأغلال التي كانت عليهم. الآية سورة الأعراف، البقرة. ومنه أيضا: يريد الله بكم اليسر، يريد ولا يريد هذه الآية مبينة لمضمون هذه القاعدة: La yukallifu Allahu nafsan illa wus'aha. Fa inna at-taklifa ma'a al-'ajzi qadihun fi samhiyyati hadhihi ash-shari'a al-gharra. Wa kadhalika qawluhu ta'ala wa yada'u 'anhum israhum. Ma mana al-isru? Ó ní àdéhùn tí wọ́n tọwọ́ èèyàn bọ̀, téèyàn gan ti mọ̀ láti pìlẹ̀ wípé kò ṣeé ṣe. Wọ́n fún èèyàn ní kọ́ọ̀pù omi kan, wọ́n ní yóò fi san àgbà 10. Kọ́ọ̀pù mélòó? Kí ní ìsan padà? Bẹ́ẹ̀ sì ni ara rẹ̀ ó ní tẹ́ ẹ bá ti fẹ́ mára gbogbo bí títọ̀ bá ta sí lára yín, ìgbà mọ́ o, àfi tẹ́ ẹ bá tó fi òkúta gbó ọ̀gangan bí awó ohun. Ìgbà ọba tó kan ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tó bá sun jáde ń bẹ̀, òun ni ó ṣẹ̀ṣẹ̀ máa yìí. Bí ṣe mẹ́rin ṣẹ̀rí ànàbí Musa nù. Kama jaa fi sahih. Tayyib. Isrunu. Wala tahmil alayna isran kama hamaltahu. Ẹ ti rí pé gbogbo bá ti fẹ́ jogún gbógún, ìtàkìtà ni ọmọ pa. Islam ilé o. Ọlọ́run sọ wípé ẹ sọ pé ọba rẹ̀dà, irú àwọn àdéhùn ọ̀ gbọdọ̀ má ṣe. Ọ̀rọ̀rùn kọ̀ rọrùn o, tí mo gbélé àti ẹlọ sáájú yín lórí. Ẹ̀bá yín tó dẹ̀ fà nígbà tí àyà sọ kalẹ̀ wípé gbogbo tí mẹ́sẹ̀ máa ti ọba rẹ̀dà lónìí, wa in tukhfu ma fi sudurikum aw tubduhu ya'lamu Allah. Gbogbo yuhasibukum, gbogbo nǹkan tẹ́ ẹ bá ti ronú yín, ẹ ṣe ń tẹ́ni ẹ̀rọ ní o pẹ̀lú ọkàn yín, mà gbé ìdájọ́ lé. Wọ́n sọ fún èèyàn gan ọ̀kà pẹ́ ẹ̀mí rẹ̀ láti mọ́ rò kúrò sí rẹ̀ àti sọ̀rọ̀ lẹ́ni o gbẹ̀gbẹ̀ ah òun sì kú báyìí, kí tóun sì tara yìí. Gbogbo orú àwọn nǹkan yìí táwọn bá tiẹ̀ wò pé àwọn lè gbìyànjú káwọn kápẹ́ ẹ̀mí àwọn káwọn mọ́ rò kúrò sọmọlá kejì tààrí èèyàn tí èèyàn máa rò gan pa nǹkan pé ah náà tí a pọ̀ rẹ̀ lọ́rùn báyìí, ah ìdádì mi ó sì ẹ̀ kí àwọn tí ẹ̀ kú ń bẹ́ náà bá lọ ní ìsìn àwọn kú ti dàgbà. Àtúwáwí táìwì náà, náà tó ní bàbá, bàbá tí náà tó níyà. Ọmọ bí ẹ̀rọ ó lè máa rò bá fúnra rẹ̀, ẹ̀rù wa bá wọn. Fa atanu sàlám, wọn bá sàlám, wọn ni ya Rasulallah, ya Nabi, qad anzala Allahu ta'ala fi kitabi ayatan la nutiquha. Ọlọ́run ti sọ àkàkalẹ̀ sínú Kùránì, níbo lágbára ayá ti fẹ́ ká ìró eléyìn àbí ní kí ni ayé ọ̀hún ní a bá sọ wípé Ọlọ́run sọ wípé wa in tubdu ma fi anfusikum aw tukhfuhu yuhasibukum bihi Allah la nutiquha. Ànábì ní ah lẹ́nu yín, ataquluna kama yaqulu ahlul kitab, ṣé n táwọn ahlul kitab sọ̀rọ̀ iná fẹ́ máa sọ? Qalu sami'na wa asayna, wọ́n ní Ọlọ́run agbọ́ ni ṣùgbọ́n ànígbà. Fa amarahum, ní àdíthà bí rọrọ̀, fa amarahum, àbí bá pa wọn lẹ́sẹ̀, fajathaw ala rukab, jamu rukba, gbogbo wọn bá kúnlẹ̀. Ara ń tàà wọn sọnù wípé lára àwọn ìtìhálù lọ wà. Ara kí ni o? Ìfararulẹ̀ fọba dẹ́dà tàbá fi gbàǹkan lọ́dọ̀ rẹ̀, wọ́n wà ní yàrá mi ní kọ̀rọ̀, ń bẹ̀ ah wà kámẹ́là ìtìhálù ni. Ọ̀yá kúrẹ́, gbogbo bá kúnlẹ̀, wọn kọ́ bá sẹ̀mínà wà tọ́nà, sẹ̀mínà wà tọ́nà, wọn èyí tí ìdìde ń bẹ̀ táyà fi ń sọ̀kalẹ̀ pé amana Rasul. Ṣùgbọ́n nínú tó wá jáde ń bẹ̀, ọba dẹ́dà wá ó ti gbọ́là mọ́rí wọn ṣáájú wọn tó bí. La yukallifu Allahu nafsan illa wus'aha, laha ma kasabat wa laha ma iktasabat, rabbana la tu'akhidhna, Ọlọ́run wa bá ń fi hàn in nasina aw akhtana. Tí wọ́n bá ti sọ gbólóhùn báyìí, Ọlọ́run ní fa'alt láti sánmà ń sọ bẹ́ẹ̀, ó stamp ẹ̀. Bákan náà, wala tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina.
Ìsirùnù ahẹ́dù tí ò rọrùn. Ìwọ lọ ń yọ alẹ́nu ó sì ń lọ kó gbogbo àwọn òṣàṣù kìíní kan wá, gbogbo aṣọ àti máàmù ìlú àti nǹkan kan. Ọ̀rọ̀ pé bọ̀bọ̀ fún ọlọ́gbé máàmù Ọ̀yọ́ wá. Ó tó ń kó àwọn ìrẹ̀rẹ̀ ọ̀dà mo sì ákìlò fún yín o. 100 level ọmọ mi wà tí è parí 5 years course ní ọ gbọ́dọ̀ fọwọ́ kan o.
Strike náà tó wọlé.
Kí ló tún wọlé?
Strike náà tó wọlé. Ó sì lọ sáàpù ọdún kan.
Ẹ̀wọ̀n tí ẹ̀rí sáfìsì mọ̀ wọ́n ní kò fi parí. Èèyàn mẹ́rin wà lè nírú ìmọ̀ ní ajípọ̀fí àmọ́ tó lè gbarú irú àdéhùn bá wọn. Gbogbo àwọn ajípọ̀fí ìmọ̀ ni wọ́n gbé. Wala tahmil alayna isran. Wala tahmil alayna. Má bá ní ṣe àdéhùn kanjú kan mú. Má gbélé a lórí. Ẹn tí ó bá ti bá sáfù wájú, tí ó bá takbiratul ihram mubashara lẹ́yìn ìmáàmù rẹ̀ lódìdí ọdún 5, tọ́bẹ̀ ìjálẹ̀ ẹ̀kan yóò lò 50 years inú ọ̀nà. Gbogbo ẹnikẹ́ni tó bá fún ìyàwó rẹ̀ ló ń jẹjẹ, oúnjẹ àárọ̀ ni o, oúnjẹ ọ̀sán ni o, oúnjẹ alẹ́ ni o, tí ó bá ti fi èso kún, yóò dúró ń ta àlìjánnà fún 100 years. Tí a ṣe kí ni o? Sọ pé a lè máa wo bí nǹkan tí ó kéré àgà bí irú ọ̀dọ̀ àwọn òtú tọ́lọ̀ ń ti dá lónìí láti ìgbà tọ́jọ́ ti pẹ́. Kò easy o. Má ṣe bẹ́ẹ̀ fún wa. Wáyà tó wà ánùm israhum, ànábì tààrà náà wáyìí. Àwọn àdéhùn yẹn, gbogbo àwọn tó lọ sáájú wa, ọ̀pọ̀lọpọ̀ wọn, ibi tí ìjọsìn bá ti bá wọn ò lè kírun bẹ̀, àfi tó bá tó rí lè jọsìn wọn. Jẹ́mọ́ tọ́lọ́run bá ṣe bá ń fún wa, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa gbé ìrun fò. Ó travel, mọ́sálásí wọn bẹ ní Òpù, ó travel, mọ́sálásí wọn bẹ lọ́yọ̀. Ó wá lọ báwọn ọ̀dọ̀ north, yóò lo ọ̀sẹ̀ mẹ́ta, ọ̀sẹ̀ mẹ́ta dóṣù mẹ́ta. Kò sì gbọ́dọ̀ kírun, kò sì gbọ́dọ̀ mọ́ta padà. Tí wọ́n àwọn kẹta ń wò kéèkéèké, Ọlọ́run ti ibi táwa ẹ̀yìn kan wá dé ṣe Ìsìláàmù ẹ̀sìn lé ẹ̀sìn ìmọ̀lé ní ẹni tí wọ́n ń sọ pé sí ìmọ̀lé ní ọlọ́pàá ni o, yóò jí lọ bí iṣẹ́ ní 5:30, yóò sì paasi ọ̀nà láti 6 di bí 12 nùrùn. Ó ń kí máa mọ́mọ́ rẹ̀ aláǹkan mú ọmọ wá sí skul, mo kọjá mẹ́nu mari skul, wọ́n wá fi ọmọ ẹlẹ́ni 5:45, sẹ̀pẹ̀ 5:45 nù sí ẹnu géètì ẹsẹ̀ gbà tí ó gbà tó ti fọ́jú pọ̀ yóò àmọ́ kéékèèké báyìí bó sì rọrùn nù lẹ́yìn yóò kọ̀ rọrùn mọ́, kò sí níbọ̀ tó lè bá mú wa kọ̀ lọ́mọ mi kò sí gangan ẹni tí ẹni ẹbí máa lé gan kèétí ìjọ ọmọ tí wọ́n pọ́n lẹ́yìn ìjọ ń lọ wọn àtàbúrò rẹ̀ àti báàgì wọn àti kankan wọn àjókòó ńlẹ̀ sukùl wọn sì bọ̀ síwájú títì kọ̀sọ́ rẹ̀ ń bẹ ọ̀rẹ́ náà ti lọ lé sọ́nà ní lọ lé ní ọ̀rẹ́ ó ti lọ lé táìmù ọ̀rẹ́ lọ́nà ẹbí sọ kọ rọrùn ní bó ṣe gbànú àwọn wà gba bí iṣẹ́ lọ. Ẹnìkan ti bí mi léèrè pé sóun lè máa kásùbà ní 3:30 látẹ́kù, ó ń torí pé tó ń bá yẹ di fọ́ọ̀n kí ló dé bá jí bọ́fì tó ń bẹ di fọ́ọ̀n lé 9 ló ń wọ̀ bí iṣẹ́ ní àárọ̀ òun yìí náà bó ṣe lọ náà yóò tó 12 ní wọ́n padà dé o, láì ṣe ìlú tí ìyàtọ̀ tí ń bẹ láàrin pé oòrùn wọ̀ àlùfájàrí yọ àwọn wákàtí kan bẹ Bí wọn Fíláńdì nǹkan kàtẹ́ntẹ́ ń bẹ gbẹ̀gbẹ̀ wọn, àwọn wákàtí 2 ń bẹ, àwọn wákàtí 3 ń bẹ, 4 ń bẹ.
20 hours gbà wọ̀.
Ẹyọ. Ẹwà lọ́nà sí fàámbì tí wọ́n ti ń sọ fún kẹ̀kẹ́ bóòlà àwọn ní àwọn olè gbàyàwó Ọlọ́run ọ̀dà. Wal aglal, ah, la ilaha illallah. Ẹ ń bá ní Ìsìláàmù le tó sì wí tí ikú sórí rẹ̀ tí ò fi sí Ìsìláàmù, wọ́n máa kọ òfò máa wò. Àti ẹ̀ sẹ́kẹ́sẹ́kẹ́ tẹ́sù ti kó sáwọn èèyàn lọ́wọ́. Ọlọ́run ní mọ̀ránà bíi láti wá báyìí tún ti káánẹ́tì alẹ́ ó ti wà lórí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kéèyàn ò fẹsẹ̀ kọ́kọ́ lọ máa pòrò di màálù. Fẹsẹ̀ kọ́ á di ìwọ ló fojú ọ̀nà. Ó tún wá fẹsẹ̀ kọ́ wọ́n tún wá bí pa ẹsẹ̀ wọn bẹ̀ wọ́n lẹ́sẹ̀ òsì. Ṣé bàtà yín já ọlọ́jà wa? Gbogbo ń tẹ́ẹ̀sẹ̀ méje méje lẹ́ẹ̀mú. Màálù yẹn á di mẹ́fà mọ́. Ó di méje. Àgbò méje. Òbúkọ méje. Garawu epo méje. Àpò ráìsì. Ṣé ráìsì wà lè ayé ọ̀rọ̀ mi la?
Gbogbo rẹ̀ jẹ́ méjì ní mo gbé fún.
Èèyàn mélòó? Agláàlù ń bẹ lọ́rùn àwọn èèyàn. Rẹ̀rẹ̀rẹ̀. Kí ni bẹ lọ́rùn wọn o? Àwọn èèyàn ó kó wọn ó gààrí sínú àpò. Wọ́n ń pe òkè kan ní Jabalul Jalil ní Ṣáàmù John. Ibẹ̀ làwọn páàdì máa lọ. Wọ́n lọ máa mú gààrí mbẹ́. Wọ́n lè lóṣù 4, oṣù 8, bẹ́ẹ̀ sì ní páńpẹ́ ni. Iná ìrẹ́lẹ̀ náà lóòótọ́ tó fẹ́. Ṣé irú yìí wà lọ́wọ́ àgbọ̀ ọdún Ìsìlámù ní tí wọ́n ń pìlẹ̀ sọ pé torí ẹ̀? Wọ́n ní ṣé wà lùwà o? Wọ́n sì kí ni? Àwọn alùwà nínú pálọ̀ wọn náà. Ọ̀dà ṣé alùwà wọn ní èèwọ̀ wọn ló léèwọ̀ o? Àkọ́kọ́ wọn ò gbọ́dọ̀ rí sánmà. Ẹ̀kejì wọn gbọ́dọ̀ kíyàn. Ẹ̀kẹta wọn gbọ́dọ̀ jáde wáta fúnra wọn náà wọ́n mọ̀ dá kírun bẹ́ẹ̀ hàn torí pé wọ́n fẹ́ takùtọ̀ lọ́nà lọ́rùn pẹ̀lú tí wọ́n fẹ́ gbà yìí. Wọ́n ní màmá mọ́ wa, wọ́n ní màmá náà ó ti mọ́ màmá là, wọn ò sì mọ̀ sí báwọn. Wọ́n wá ń gbé oúnjẹ fún ṣéwù látàbẹ́ kọ́tìn. Wọ́n gbà bẹ́ ẹyọ, wọ́n ra sílẹ̀kùn gẹ̀ngẹ́rẹ́, wọn ò sílẹ̀kùn tán, wọ́n wá ń gbóúnjẹ wá bẹ́.
Lọ yọ kí wọ́n lẹ́kọ̀ọ́ kan.
Wọ́n ti gbóúnjẹ wá rí báwọn tí wọ́n gbàgbé omi.
Allah Akbar.
Ṣé ó sì gbọ́dọ̀ báyàn sọ̀rọ̀? Ní ń pé wa anzalna minas samaa'i ma'an tahura. Gbogbo ẹ̀ bàbá.
Ẹ̀tọ́ wá tó gbọ́ ní àwọn náà kéwì. Àwọn tó kọ́ lọ pé bàbá.
Kò èèmọ̀ táwà rí láńgbọ́, ó pa ego! Àṣẹ bàbá gbé TV inú ilé, wọ́n sì ní wọ́n mọ́ wò tí sánmọ̀, wọ́n sì wo Chelsea, wọ́n wo Man U, ṣé wo rí sánmọ̀ ń bẹ? Gbogbo àgbàlù yìí, téèyàn kó sẹ́kẹ̀kẹ̀ sí rẹ̀ lọ́wọ́, kó kí ni o? Ọba ọ̀dà tọ́lọ̀ ń bá sọ fún wa wípé èmi ò fẹ́ mọ́ ọ̀rọ̀ lọ́rùn kọ̀ lọ́rùn ọ̀gbọ̀rọ̀ mọ́ wo jẹ́nàbà, ọba ti ní jẹ́nàbà là. Ìwà lọ bọ́ sí àwọn ìlú tó jẹ́ wípé bí a ṣe kíjú, bí a ṣe kí ṣubú ìtẹ́yìn, tí àwọn bá gbé omi ìta, tí wọ́n bá yàn sọ̀rọ̀ tó ti gbàgbé, omi ó ti di ice, ice block yóò ti dìpa.
Wọ́n ń da omi tààrà báyìí tí ń di àìsí tí ń dà ní báyìí. Ẹ̀sìn tí ń di àìsí bẹ́ẹ̀.
Lórí òkun àwọn èèyàn máa ń gbábọ̀ tí wọ́n múra tí ó kálukú, àwọn èèyàn wà ń bẹ́, àwọn èèyàn wà ń bí, àwọn nǹkan tó dúnà tí wọ́n kálukú máa wòran lórí kí ó kẹrìn sí wà.
Wọ́n sì wá ké láti fọ́ ẹnu ọ̀nà inú ilé gá láti jáde.
Tẹ́wọ̀n kẹ́mẹ́.
Bẹ́ẹ̀ sì ti di wọn wọlé.
Wa minhu aidan yuridu Allahu bikum al-yusra. Ìjọba tó fi kẹ́kọ̀ọ́.
Wa ma ja'ala alaykum fi ddini min haraj millata abikum huwa sammakumul muslimina min qabl. Wa min as-sunnah wa min madha? Ìmọ̀lọ́lọ́run àwọn sọ̀hábà yẹn ó ló ń kálukú fún àwọn nǹkan tó pọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kó sì lè dóorí fún ọ náà ni. Imran bin Hussein, Ọlọ́run fi àárẹ̀ tó pọ̀ sí gbogbo ọ̀pọ̀lọpọ̀ bá ṣe wá alájà ìnira máa rẹ̀ pẹ̀lẹ́sìn àdífì tí ẹni wọ́n wá láti bẹ̀. Ìgbẹ̀yìngbẹ̀yìn kí lọ́pọ̀lá dì fún yọ́ gbọ́ra lórí bàbá ìdísì salli qa'iman. Fa in lam tastati fa qa'ida. Wa minhu qawluhu sallallahu alayhi wa sallam li Jabir. الإمام بيهقي بإسناد قوي أو بسند ما نهيتكم عنه فاجتنبوه. وما أمرتكم به فاتوا منه مس Mo lọ sí ìparí látòkè. Imam. Aláwìí ńkọ́? Ṣé ìjọba tí wọ́n bá gbáwẹ̀, ó ń kí ó lóyún, ó ń kí ó ìyàwó, ó ń kí ó lọ́kọ. Nígbà tí èdè 5:30 nírọ̀lẹ́, òtútù ti dàbò ẹlẹ́à. Bàbá òsì tún jẹ́ sáàrì. Afáwádìí sálámù ọkọ̀ tó. Wọ́n délé kò tí tó ṣẹ́jú 5 ní ń pè rún magribi òun wọ̀.
Ìpìlẹ̀ sí òsì ní òtútù tí ẹ̀ máa wá ní ó wá ní oúnjẹ sínú ẹlẹ́ ànílá wájíbà wàhálà muharrama òsúlí lọ́kọ́ òsúlí yáyàwó sí ò lè dìjà.
Wọ́n sí aláwọ̀ fi sínú. Wọ́n yẹ gbẹ́ ní sáyé.
Ṣé bá wájú ọmọ Alájí sí ni ìyàwó fi dáhùn ni àbí wọ́n sọ tí ń ṣẹlẹ̀?
Àbígbà.
Ah, ìwọ wà láàárọ̀.
Bàbá òsùn lè gbà pé kọ́ ìyàwó. Èmi bá ti pa bàbá ìgbà tí lè.
Èso jẹ́ sáré.
Gbogbo tí gàbá bá fẹ́ ṣẹlẹ̀, ìgbà tí nǹkan kó ti kọ́kọ́ ṣẹlẹ̀ náà ni.
Bàbá ìbò tù ní o. Ẹ má gbàgbé ìbò tù ní o.
Nǹkan ọdún. من عجز عن القيام في فرض سقط عنه ويصلي قاعدا عند العجز. Ẹni tí ò lè dìde bí ìrun ọ̀ranyàn kan, júmọ́ ní o, ṣubú ní o, ìṣáì ní o, ààrẹ ògbé. Ọ̀kan nínú ọmọ ìyá èèyàn dáadáa ni, ó wá rẹ̀ ìyàwó rẹ̀ níbo ní sáadé wọn ni à ilé àṣẹ ti kírun, wọ́n ti kírun, ẹ kí pẹ̀lú ìmánì ni àbí ẹ kí pẹ̀lú mọ̀? Wọ́n ní à òun kí ń jókòó ní o, òun fi mà kí, òun fi ìmánì tí ó sì máa nù rẹ̀, òun fi kí wọ́n ní àṣàntì. من عجز عن القيام في فرض سقط عنه ويصلي قاعدا لأن الواجب يسقط الوجوب به عند ماذا؟ سبحان الله.
Ẹ̀yà síbẹ̀. Man ajaza anir ruku'i was sujud aw ahadima saqata anhu aw saqata anhu ma ajaza anhu faqat. سقطت عنه وينتقل إلى الطهارة الترابية، إلى الطهارة الترابية. ولا يعيد الصلاة على الصحيح ولو قدر عليها في الوقت. يعني ní ìdíkẹ́ gbámú ìtìláfù lọ́rọ̀ àfáà tó tọ́ ẹjẹ́ nǹkan ọ̀tán kí wọ́n sáré. Wala yu'idu màdá على الصحيح حتى ولو قدر عليها في الوقت. Èèyàn ò lè fómi sàlùwàlá torí ààrẹ kàsíkejì torí ẹ̀ kankan, ọ wá lọ rí ṣe táyà mọ́mù, ọ wá kírun tán, zúrù wọlé ní kọta tó wà lápẹẹrẹ, ó kírun ní 1, nígbàtí èdì bí 1:15 òtútù ti mú ọkàlọ́ ní wọ́n, ẹnìkan fún lágbòmú ní o, ẹnìkan fún lágbò ní o, tẹ́mì tọ́lọ́ ní ọ̀rọ̀ náà lò tó lẹ́gùn bá lè dé padà. Apá kan àfáà ní má dá màtàsíkò zúrù sí mbẹ́lẹ̀ tó yẹ pé excuse tẹ́ lọ àsìkò tí lọ àwọn àfáà kan eléyìí tó ti ṣeun èyí tọ́ náà rán táìmù nù ó sì ti ṣe àtúní tọ́lábà rẹ̀ pẹ̀lú ìyá Ádámà kí ló tọ́lábà rẹ̀ sí ọ̀rọ̀ pọ̀ tí àfa ṣùgbọ́n tó wà wàlẹ́dì àdínú bí rabbi tẹ́mi náà fi ń ṣe lọ́wọ́ bá mi ni pé kò ní dárùn padà kọ́dà kò jẹ́ pásíkò rùn èlọ because ó ti ṣe ọdí àṣùwáyí mas'ala kan bẹ nípa ọ̀rọ̀ ẹmbá ti ẹni tí ó bá sì jámú lójú ẹsẹ̀ ló ti yànnà fílà oríṣi kan kọ́ ọ̀sásùn ìgbà wo kò lè ṣe mọ́ jùmúrù àfáà bí ẹni sọ́nà o jùmúrù lè rí ẹ̀yẹ sọ ọ̀fà ẹ máa gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbọ́ oṣù tí ẹ̀ ń ra ń jẹ ilé tí àwọn oúnjẹ tó máa ń jò lẹ́ra tí àfúnmẹ́rí kọjá ẹyọ kan ẹ̀sìkà sọ. Ọwọ́ àdíjọ́ ní àwọn afẹ́ sí jámù báwọn àwọn kan ní àwọn kan tí ní afẹ́ àwọn kan ti lọ àwọn kan sí kíní kan àwọn kan ti kírun wọn ti tó bí 20 minutes 30 minutes máa bọ̀ ẹ̀sì ń wà sọmọ sí aláwọn in tèmi náà sì fi ń sin lọ́nà èmi náà wà lórí standing tẹ́lẹ̀ ṣùgbọ́n mo fi sọ̀rọ̀ ní fakhalafa al-jumhur Sheikhul Islam bin Taymiyyah rahimahullahu ta'ala wípé kí ni asìlù tá a fi mọ̀nà àwọn yẹn torí pé ismu jamu náà ni pé àsìkẹtán àsìkejì àjàmáà ismu lẹ́yìn wò ẹ̀yìn òwò mọ̀fúnmù àti sábàbù tí ẹ̀sìn fẹ́ fàyọ ń bẹ̀ ìlọ́wájáde bí rúkṣọ̀ tẹ̀sìn fẹ́ fàyọ ń bẹ̀ àyìnà àdì rúkṣọ̀ Idha mana'a an-nas min al-jam'i li ajli ta'akhur bayna as-salati al-ula wa ath-thaniya. Tá a bá ti sọ wípé ẹ lè ṣe jámù mà torí pé àsìkò díẹ̀ ti wà láàrin ìrun àkọ́kọ́ àtẹ̀kejì, kí ló bí jámù gan? Ebi rọrùn ló bí, ìrọ̀rùn wá dàgbà náà. Ó mì pé ìbá àpẹ̀ síra wọn bí ṣe ń pẹ̀hùn títún tó sì ń jáza, ìrọ̀rùn náà ni òkú. Ọ̀rọ̀ yóò clear. Láti pọ̀ fí ògbò mọ́sálà yìí. Ẹ́ ọyẹ ṣàlàyé.
Ẹni tí
Ẹkọ́ sọ tí ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ma alayhi al-amal inda na'am.
Àwọn jùmọ̀ lórí ọ̀rọ̀ wípé jámù báyìí sọ̀rọ̀ àti wípé tí a bá ti tí àyè bá ti pọ̀ jù láàrin
Barakallahu fik. Barakallahu fik. Lápẹẹrẹ yóò clear ní ìsìn.
lápẹẹrẹ
Àkí magribi tán. Kí ló jẹ́ kí mú magribi? Ni pé àwọn màlìkíyà àwọn ọ̀gbà jámù. Ayò. Alhamdulillah. Àwọn màlìkíyà àwọn ọ̀ságbà. Jazakumullahu khairan. Sẹ́ni gbogbo àwọn nǹkan yìí, ìbẹ̀rù àti bó ń kọlu fẹ́ pàdé Ọlọ́run ọba náà ní ń bí. Sẹ́tíkẹ́tì, ẹ sì mọ̀ pé ẹ̀mí ó póríṣiríṣi. Àwọn ẹ̀mí kan bẹ, ó ti ń fẹ́ dẹ́kun kò tó rí dẹ́kun. Àwọn ẹ̀mí kan bẹ, ń gbò rí dẹ́kun lò tó fẹ́ dẹ́kun.
La ilaha illallah.
Àwọn ẹ̀mí kan ń gbò tó rí dẹ́kun lò tó takú. Pé ẹ wọ ṣáàjà, ó ti sẹ́kẹ́
Ó ní ká ṣe sí fún báyìí.
Mọ́ mẹ́nìkan àmú lórí múlọ́rùn ni kò ní bá ṣe kọ́sùn ní sáfàrù. Ó ní kí ni ó ní tábù ní bẹ́ẹ̀ sáfàrù, asọ́kalẹ̀ náà kọ́ ní sàsọ́kalẹ̀ ní plane ní ìsìn. Tí wọ́n sì béèrè tí wọ́n gan bí lọ́wọ́ sàsàrà. Ọlọ́run ló síbẹ̀ fún yín. So, lápẹẹrẹ buwa wà bí akí magribi tàbí bram. Ẹni tí ó bóde bóde, ẹni tí ó sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹni tí ó yàn náfìlà yàn náfìlà wà sásùn. Sẹ́rí bó ṣe di 7:30, àkáṣọ̀ wípé 20 after 8 àbí nǹkan ní iṣẹ́ àwòrán lápẹẹrẹ. Òjò ìká bẹ̀rẹ̀ ní 7:30 àti kí magribi láti 7 kátó a máa pàwọn ìyàwó lé padà báwọn kásì jámù lójú ṣe ìtàn sọ. Ṣe ìpé yìí ti ẹ̀wà clear rẹ̀ dáadáa ju èyí táwọn èèyàn sàrámọ̀tà ní ìsìn àkọ́yàn náà fílàtàn lójó ọwọ́ òjò ń lè mọ́ tí bẹ̀rẹ̀ dára yóò tó bẹ̀rẹ̀ rúrú rẹ̀.
Láti já ó ti dájá wọn.
Ṣé olóore tó máa já ẹ̀? Ṣé olóore tó já ẹ̀?
So clear báwọn. Ó tún kùmísílà gaba tó tún sákọ̀rọ̀. Mo sì rántí gbà wọn bá yín sọ̀rọ̀ ní ìsìnkú Ọlọ́run tó lè jí kí rántí padà. Sáà ń gbọ́ yí báwọn. Ọ̀dà jẹ̀mọ́ tá a bá ti wá fúnlẹ̀ mọ́kìnní òun, kí ló dé gan tí wọ́n fi ní àṣìjámù? Torí ìrọ̀rùn ni. So ìrọ̀rùn wá dámà. Ó mọ̀ pé bá a bá ṣe níta wá sùúrù tí sì ń jáza bẹ́ẹ̀ ni rúkṣọ̀ yẹn ń dúró ń bẹ̀. Níta ní gẹ́gẹ́ nu. Rúhù jámùrì, kí ni rúhù rẹ̀? Ó náà ni ìdẹwọ́, yusru, taysir, òun wádà. Kọ́nà gbogbo àwọn tẹ́ bá rọ́ ẹ̀yìn torí pé ẹ̀rẹ́ fìlàǹgà wọ́n máa wúra wọn pé ah, ṣé bàdá ó tún kó bá bàdá ni?
Ẹ̀ tí ò yẹn náà fìlà ó ń tẹ fóònù.
Dáhán yo.
Òun wá kọ́ ní báyìí.
Ah, Abu Zainab.
Ó mọ̀ wòra wọn.
Jàmáà ta ẹ má mú ti bá mọ́ pé torí pé òṣàṣù lọ́lọ́ bẹ̀rù. Wallahi. Nígbà mọ̀ tí kọmọ́ sí aláwọ̀, ana amshi ma Shaykh al-Islam Ibn Taymiyyah rahimahullahu ta'ala Hadhihi al-mas'ala torí núktọ̀ yẹn. Wọ́n tẹ̀lé fásitì tawilan fil kalam, ṣùgbọ́n sámúrì rẹ̀ mọ́ bá yín sí wọn. So ta ni òtúbà lọ? Ẹmú lẹ̀ ṣe mọ̀ pé kọ̀sẹ̀ tí ọmọ bí àbújẹ́ lọ báyìí pẹ̀lú aláfikún olé ìkan wá ń tẹ fóònù. Hayàlá aláyé náà. Ṣe yàpá jùmúrù ọya mọ́ fẹ́ kẹ́nìkan wá wájú báyìí kọ́ wá ṣàlàyé in tí ń jẹ́ jùmúhúrù níbi mas'ala. Eré àwọn ọ́fíìsì wọn wà ìbò ní àti ìpàdé
Àìní pé àwọn afá, ọ̀pọ̀ àwọn afá ibi tán fi sí ní.
Ṣe rí jùmúhúrù alìlẹ̀ rí mìta máa wí láìláìlá, Ọlọ́run dúró tí Islam yìí. Ẹni tí ó bá sí Islam sófò nígbà tí wọ́n ní gba nǹkan mi ìkèé sí pé
Òun náà sì ṣe wàhálà níbi tó wà.
Wà láàrẹ̀ tó wájú tí a lọ. Ìsásùkọ̀ rọrùn nínú òkè ọmọ fẹsẹ̀ rìn lẹ́lójú títì. Ẹ̀sẹ̀ kí ni? Kọ́kùn àgbàlagbà ọmọ ló gbàjá.
Ẹ máa gbé aṣọ tó ṣe tó ń àbí
Ẹ̀yìn olégún mọ̀tún bẹ́ẹ̀ ni.
kí ẹ máa wọ̀ ẹ́.
Àwọn sánú àdúpẹ́ o. Jùmùhúrù jùmùhúrù ta máa ń wí. Tí ìbá wá ṣe wípé ẹ̀sìn Islam ẹ̀sìn òdodo ni, kò yẹ kí nǹkan kọ́ máa khalafa jùmùhúrù. Ṣùgbọ́n nígbàtí bá bọ́ ìtẹ́ ni o, ṣùgbọ́n Ọlọ́run ṣe bẹ́ẹ̀ ń gbà mí láti lè jí ẹ mọ̀ pé àwọn jùmùhúrù wọn ìṣẹ́gbẹ́ o. Wọn ò kórajọ́ bì kan kọ́ wá jẹ́ pé àwọn ní ń há ẹ̀sìn Ọlọ́run ní ń lò rẹ̀ nǹkan o. Lápẹẹrẹ ẹ wà síkò tá a wà yìí. Tí wọ́n bá ní àwọn afá àtàwọn èèyàn gbókọ́ wọn nílọrin, a máa sọ pé ṣé Abdul Wahab, Professor Aláró, a máa sọ pé Dr. Jíjọlá Kíó, àwọn afá. Tí wọ́n bá sọ lẹ́kọ̀ọ́, ṣé ó Nàjíìm, Sọ́kọ̀ ní Yunus, wọ́n sàmà àwọn ìlú sí báwọn. Tí wọ́n bá ń sọ ní Ògbómọ̀ṣọ́, ọfẹ́ nira kẹ́nìkan dákọ̀ nìkan ṣáájú ẹ̀mí kí wọ́n bá a ṣe ń lọ mọ́mílákà iná àwọn ìkí papọ̀. Wọ́n ní pé wọ́n gba nǹkan sí Mẹ́dínà, àwọn kan ní Riyadh, àwọn kan ní Kọ̀símù, àwọn kan ní Najran, àwọn kan ní Jazan, àwọn kan ní Tabuk, àwọn kan ní Abwa, àwọn kan ní Jawufu, àwọn kan ní Jeddah, àwọn kan ní Taif. Ayo, ìgbà tí wọ́n wá ń tírìtì mas'ala yìí, àfá ilé orí àfẹ́ ilé ìntọ́sọ̀ náà ni iná ìsìnàmà kí o rẹ̀ pé káàkiri. Àfẹ́ ilé náà ráfẹ́ ilé ń gbọ́nà sọ pé ah, ilé ìlọ̀rọ̀ tí àfá àwọn sọ bó ti tẹ̀sùn jù nǹkankan. Gbogbo àwọn àfá àpìlẹ̀ tí wọ́n sọ náà wọn ò pàdé bí kankan. Nígbà tí ó kálukú ọmọ wá sọ̀rọ̀ káàkiri pé ah, kí ìntàfà tí a Allah akbar. Wọ́n ìntàfà àti alọ́sọ gbà tí ń sọ̀rọ̀ sẹ̀mọ́sẹ́lá ìrìn. So wọ́n tí a ṣe báwọn ní ajípọ̀fí àánú ọgbà kìí wọ́n máa ṣe fídíò wọn tí wọ́n bá ń ṣe tẹ̀fsíìrù wọn. Wọ́n sàpadà aláwò lọ́dún ọ̀hún. Ló ń kàlùkù tó jókòó kàdí ìmọ̀ kí ó lámà tó nílé yìí. Wọ́n bá débi masala kan, wọ́n bá ní masala yìí báyìí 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 ní táwọn rí sí. Ọba yàtọ̀ sí gbogbo nǹkan tí kò sí sàfà mùsùlùmí náà. Wọ́n kàlùkù bá wọn pé jẹ́mọ́ sọ yẹ kẹ́nìkan kó lè lọ bákan kó sì wín ní èèyàn 1,000.
Tó bá jẹ́ pé ẹ̀sìn tí wọ́n ti ṣe pa ní Ìsìláàmù ni, kò yẹ ká yọ̀ wà fún nǹkan bẹ́ẹ̀. Jùmúrù wọ́n ní tá a bá ti rí oṣù lẹ̀ ní gbí alágbàáyé, lazima nasa sọ́ọ̀nù, gbogbo ayé nìkan máa gbàwẹ̀ lọ. Torí kọ́ lọ́n sọ pé faman shahida minkumu shahra, minkum yẹn inú ẹ̀ mùsùlùmí sáni. Anywhere idha ru'ya al-hilal fi ayyi baldatin min al-buldan lazima nasa sọ. Àwọn tí èsì jùmúrù, àwọn ní à man shahida minkumu shahra, minkum yẹ wọ́n a ṣe lè rí Nàìjíríà tí wọ́n gbọ́ minkum ní Australia. Àwọn ìlú tí wọ́n ti rí náà ní nínú minkum tó náà Ọlọ́run sọ ibi ẹ bá ti rí náà ni, torí kò wọ́n lè kárí gbogbo ayé. Hújà àwọn àkọ́kọ́ níbẹ̀rẹ̀, hújà àwọn ẹ̀kejì iná ni. Ṣùgbọ́n ẹ wo núktọ̀ yẹn, owó lẹ́yìn bá lọ. Márùn rẹ̀ sí lọ láàrin kí ni o tẹ́jọ́ kí ni o. Àwọn ẹni àkọ́kọ́ wọ́n wá mọ́rọ̀ wà wípé tààjọ́ ríra wa bíbó ṣe bí mí kúmọ̀ àkọ́kọ́ yẹn náà ẹbá fọ́jú ọmọ gbàwẹ̀ lọ. So afọ́jú sáré sọ wípé fàmọ́ ń ṣe ìrà tọ́lọ́ ń sọ gbogbo èèyàn lọ gbọ́dọ̀ rí, wọ́n gbogbo èèyàn kan ní ó rí. Bẹ́ẹ̀ nìkan bá ti rí lásìmọ̀ náà sọ ẹ̀ ti mẹ́lẹ́wọ̀n kò ríta bọ̀tọ̀ gbọ́ròyìn wọ́n pèlè fún àdúpẹ́ lọ́wọ́ Olúwa lẹ́nìí wọ́n ti rí oṣù o kí ní kankan kankan kan só ń lò wá rí àkọ́gbọ̀rọ̀ sọ́bà kò sí lérí. So jùmúrù ní tìtọ́ tí gbogbo masáìlú ẹ̀sẹ̀ bá jẹ́ 100, jùmúrù mí ní 92. Ṣùgbọ́n a rí olóhun sí àwọn yòókù kẹ́ẹ̀lẹ́ máa mọ̀ pé ẹ̀sìn kéèsẹ̀sìn èyí jẹ èyí ọ̀jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀ ibi tí ẹ lọ ní wípé nígbò láàní tó máa fọ́ pa kúfùmọ̀ àti jẹ́wọ́rọ̀ kúfù ni o, sọ́ọ̀sì ni o, nǹkan kan ní ìdá khariqa tó bá ti ya, kí ni kọ́dùrú yíya yíya lọ́pọ̀lọpọ̀ àwọn afáà mi lọ sí àlèfọ́ pamọ́ pé ọ̀yà lókè báyìí, ọ̀yà ń sàlẹ̀ báyìí, ó sì máa ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń dá problem lẹ̀, ẹlòmí tẹlòmí ọ̀yà báyìí, tẹlòmí ibi tí ẹni tẹlòmí lẹ́yìn tó bá jẹ́ pé kéè tètè gé kaná ń débi wípé bó ṣe wọ́ yẹn. Àwọn afáàfà lọ fàbọ̀ afáàbùnú tèmíyà ìmọ̀ Ọlọ́run ni bàbá ilé o nígbà bọ́ bàbá bàbá ní a máa fa ọ̀pá lọ má bàkíyà lẹ́yìn ismul khuf, gbogbo ìgbà tó bá jẹ́ pé èèyàn bá ti rí lẹ́yìn pé mọ́ mọ̀lẹ́kì kúfù yóò wà tó ti á gbó ó pè ní kúfù máa pa lọ. Wọ́n ní kí ló dé? Wọ́n nítorí pé a gbọ́ tán àrí gbogbo ẹ̀ nígbà tí àwọn sọ̀hábà bùkátà kìíní ìjù tí wọ́n bá lọ sáfárù ní ṣe nǹkan kan ní wọ́n sì jò lọ́sì tó jẹ́ wípé kọ̀sẹ́ni tó lè máa sọ fún wa pé kúfù tuntun ní gbogbo wọn lò, wọ́n sì lò lálò pa ni nígbà ọ̀jẹ́ wípé kò sí agbára láti fi ṣe nǹkan míì. Gbogbo ìgbà tí wọ́n ń bẹ lẹ́sẹ̀ wọn tánà bí ó sì sọ pé èkìsà lè ń dọ̀wọ̀ eléyìí kúfù máa wọ́n ń fọwọ́ pa. So nígbà tẹ́yìn jẹ́ tọ́líbùlẹ̀ ilmi àṣẹrẹ́ nìsín, tẹ́ ẹ bá wá rẹ́ nìkan tí ń bínú sẹ́ni tọ́jọ́ wípé gbogbo òkà rẹ̀ lẹ̀ ń wò láti ibi sọ́ọ̀sì ẹ̀ pé ẹ̀ lálọ́ àlá o ẹ̀ smile, but kí lọ sọ pọ́ fọwọ́ pa nísìn? Mo ní sọ́ọ̀sì tí a fọwọ́ pa ìbìnrin ìwọ́n náà gbókọ tó pè tó kọ́ bá sì kù sí mushkila náà tó dé. Ah, mo ti ń kó bí mọ̀dú, wọ́n fẹ́ sọ mọ́sálà mi ṣùgbọ́n ẹja padà sí bí mọ̀dú. Wa minha man ajaza la ilaha Àmàdá عن الصوم àmàdá لكبر أو مرض لا يرجى برؤه شقط عنه ويطعم عن كل يوم مسكينة. Ẹ̀rùn pé ààrẹ tó jẹ́ wípé ààrùn kan pé yọ́ lọ mọ́ nígbòlò à ń sún àwẹ̀ ẹ̀dá. Ẹ sì tún rínú àwọn mímọ̀ àánú àwọn kí ni ó náà mímọ̀ tí wọ́n mẹ́rin wá wípé man asaba wulẹ̀ haramu wà sọ́rọ̀ hariman la yut'im an kulli yawmin miskinan liqawli Allahi ta'ala la yukallifu Allahu nafsan illa wus'aha falwajib fi haqqi as-sawm wa qad saqata anhu likibarihi wa liharamihi. Ló fi jẹ́ wípé ẹ̀sìn yóò máa lọ pẹ̀lú ìmọ̀ rẹ̀ bí bá ṣe ń dàgbà lára èèyàn àti bí èèyàn sì fẹ́ pàdé Ọlọ́run. Tí àwọn bá fẹ́ máa fi ìmọ̀ wọ excuse, yóò rẹ̀ excuse tí ó sì takán. Ó jí owó òlù 100 million. Ìlú mú owó òlù. Ó sì mú 10 million bẹ́ẹ̀ ó fi sàárà. Ó ń torí pé al-hasanatu bí ashri amthaliha. Alìgíní o?
Ọ̀rẹ́ ìwà.
Ẹni ẹwà sọ mọ́ra pé
الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة.
ṣùgbọ́n ó ń ṣe Ọlọ́run ti gé
الله يضاعف من يشاء.
igi tí róńtọ̀ fẹ́ gùn láti fi fodò rẹ̀ nítorí pé igi àbòsí ni. Inna Allaha tayyibun wa minha man ajaza anil hajj binafsihi saqata anhu wa hajja bighayrihi. Barakallahu fik. Wa minha al-ibada al-badaniyya la tadkhuluha an-niyaba aslun illa bid-dalil. Dalil ló wà wípé nínú ìbádà badaniya òní sọ́ọ̀mù wa. Inú fi jẹ́ pé àwọn kanú àwọn mímọ̀ wọn ò gbà kí lẹ́ ń fẹ́? Ah! Ṣe sáré? Fúlàní lẹ́gbẹ́ gbé lọ.
Ẹ lọ ṣe ẹ̀sámù náà. Kí lẹ fẹ́ fowó ṣe? Èló lẹ fẹ́ gbà?
Sábà Fúlàní tó wà mẹ́ẹ̀. Ṣé Fúlàní tó wà mẹ́ẹ̀?
Ọwọ́ mi. Àní ẹ máa wò táwọn ọmọ ẹ owó gẹ́gẹ́ ló bá ní gọ́yà wọn. Ẹ máa wò táwọn náà.
Àwọn eléyìí ìzò báwọn fẹ́ sí kọ́mẹ̀ntì àti àwọn tó fẹ́ sí kọ́mẹ̀ntì àti kò sí sí nǹkan.
Àwọn owó ní gọ́yà tí wọn. Ẹ kàn wò tá nípa àwọn àlè síbẹ̀.
Torí àwọn tí ń sọ̀rọ̀ àwọn òṣèlú láàmú.
Ọkùnrin náà. من عجز عن الصلاة في المسجد جماعة لعذر من الأعذار سقطت عنه ويصلي في ماذا؟ في بيته. يصلي في بيته. جاسيلة. وجماع فروع هذه القاعدة أنك إذا أجزت عن واجب كله سقط عنك كله، وإذا عجزت عن بعضه سقط عنك ما عجزت عنه فقط. Ṣẹ́kọ̀ọ́ ìfàyín tó ti fẹ́ kò tẹ́lẹ̀ àbí kí n kọ́? دون بعض سقط ما عجزت عنه.
Ọkọ̀tọ̀ inshallah nantakil ila ṣẹ́tùrù ẹlẹ́kejì lùkú báyìí tàfẹ́ clear kàtó wà pàmò jẹ́jì papọ̀. Jìmọ́ náà ni pé kullu wajibin ajazta anhu kullihi, gbogbo ń tó bá jẹ́ dandan tó pé gbogbo ẹlẹ́yìn olè dá kàkẹ́ sí ń bẹ̀, bó ṣe jẹ́ dandan tó dúó ni tó bá kírun fọ́lọ̀. Ẹ tó fẹ́ lè náà kan kẹ́ tó kọ ilé ẹ̀kọ́ wà mí náà, ilé náà dà yóò sí aláǹfààní. Man ajaza anistikibali القبلة لعذر ما سقط عنه وصلى على حسب حاله ولا يعيد. Yùídù tàwí nìsí ní pé ẹ gbọ́dọ̀ fi kún o, bóyá ó ti kírun darí tán, gbogbo gbìyànjú ló ṣe, lódùrù yẹn bá lọ kọmọ ní à kíbílà rẹ̀ táìmù yẹn tó jẹ́ mùkálàfù in tí wọ́n kàláfà rẹ̀ agbára rẹ̀ ò gbé, ó sì ṣe ń tágbára rẹ̀ gbé. Mọ̀ ń bọ̀ wọ̀ rẹ̀ sáré bọ̀tọ̀. Ẹ̀yìn tí kò yẹn kọ́.